Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Báyìí mo gbàgbọ́ wípé Ọlọ́run máa ń gbà sí orí gidi nígbà tí a bá ṣe àwọn èèyàn báṣubàṣu. Mo sì lè sọ fún yín pé àìbá àìní kan pàdé tí ẹ lè bá pàdé, tí ẹ gbàgbọ́ pé Ọlọ́run darí yín láti bá pàdé, tí ẹ ò sì ṣe ìyẹn ní ṣíṣe èèyàn báṣubàṣu. A ò ní láti ṣe àwọn èèyàn báṣubàṣu ní gbangba. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan a lè ṣe èèyàn báṣubàṣu ní ìkọ̀kọ̀ nípa kíkàn má ṣe nǹkan tí a lè ṣe tí a bá máa ṣe. Mo nífẹ̀ẹ́ kíkẹ́kọ̀ọ́ nípa ìfẹ́ nítorí pé mo rí wípé tí mi ò bá máa fi sí iwájú mi lóòrèkóòrè wípé ó rọrùn láti gbàgbé bí ó ṣe ṣe pàtàkì tó. Jésù sì sọ pé òfin tuntun kan ni mo fi fún yín pé kí ẹ nífẹ̀ẹ́ ara yín gẹ́gẹ́ bí mo ṣe nífẹ̀ẹ́ yín. Ó sọ wípé òfin tuntun kan. Ẹ ṣe eléyìí, gbogbo nǹkan sì máa níyànjú. Ní Jòhánù 1 orí 3 ẹsẹ̀ 17 sì rèé, ó sọ pé tí ẹnikẹ́ni bá ní dúkìá ayé yìí, ohun èlò tó ń gbé ayé ró, tí ó rí arákùnrin rẹ̀ àti onígbàgbọ́ akẹgbẹ́ rẹ̀ tí ó ṣe aláìní, tó sì ti ọkàn àánú rẹ̀ pamọ́. Mo nífẹ̀ẹ́ ìyẹn nítorí pé bí mo ṣe sọ láàárọ̀ yìí, ẹ ní gbogbo nǹkan tí ẹ nílò láti rìn nínú ìfẹ́ ní inú yín. Ẹ ní àánú. Ó wà nínú ẹ̀mí yín gẹ́gẹ́ bí onígbàgbọ́ tó ti di àtúnbí. Ṣùgbọ́n ẹ lè ṣí ọkàn àánú yẹn tàbí ẹ lè ti ọkàn àánú yẹn pa. Ẹ lè ṣe ìpinnu láti tẹ̀lé ìtọ́sọ́nà ti ẹ̀mí mímọ́ tàbí ẹ lè pinnu láti sọ pé rárá sí i. A ṣe lè wí pé ìfẹ́ Ọlọ́run ń gbé inú irú ẹni bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọdé, ẹ má jẹ́ kí ìfẹ́ wà nínú àlàyé lásán, ṣùgbọ́n kí ó jẹ́ ti ìwà àti ti òtítọ́, nínú ìṣe àti ní òdodo. Mo rántí pé mò ń gbàdúrà nígbà kan pẹ̀lú agbára kí sísọ tòótọ́ fún yín, ọkàn mi pòrúurù díẹ̀ nípa gbogbo àìṣòdodo àti àwọn aburú tó wà nínú ayé. Mo ti rí àwọn nǹkan tí kò ṣeé fi ẹnu sọ bí mo ṣe ti rin ìrìn àjò káàkiri àgbáyé, àwọn ọmọdé tí wọ́n ń gbé nínú ìdọ̀tí àti àwọn nǹkan tí kò ṣeé gbàgbọ́. Mo sì ní Ọlọ́run, kí ló dé tí ò fi ṣe nǹkan kan nípa àwọn ipò wọ̀nyí? Ó ń pin mí lẹ́mìí bákan lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbà tí ẹ bá mọ̀ bákan pé Ọlọ́run lè ṣe é, ṣùgbọ́n tí kò ṣe é. Ìdáhùn rẹ̀ sì padà wá kíákíá nínú ọkàn mi. Mo sì mọ̀ pé Ọlọ́run ni, mo sì mọ̀ pé òótọ́ ni. Ó sọ pé mò ń ṣiṣẹ́ nípasẹ̀ àwọn èèyàn mi. Mò ń dúró fún àwọn èèyàn mi láti gba iná kí wọ́n sì dìde. Báyìí ẹ kàn ronú nípa ìyẹn. A ò dúró de Ọlọ́run. Ọlọ́run ló ń dúró dè wá. Ilé ayé náà sì ń dúró dè wá. A ò sì ní jèrè ayé yìí nípasẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn oníwàásù lórí móhùnmáwòrán tàbí nípasẹ̀ àlùfáà àárọ̀ ọjọ́ ìsinmi nìkan. Gbogbo ìyẹn náà wúlò, ṣùgbọ́n mo lè sọ fún yín bí a ṣe máa kó ipa nínú ayé yìí ní tí gbogbo onígbàgbọ́, gbogbo onígbàgbọ́, gbogbo onígbàgbọ́ bá bọ́ síta nínú ayé kí wọ́n sì hùwà bí ìkan. Ṣé ẹ gbọ́ mi? Mi ò sì ní kí ẹ gbé ìwà náà wọ̀ o. Mò ń sọ pé ẹ bọ́ síta nínú ayé kí ẹ sì hùwà bí onígbàgbọ́ lóòótọ́. Ẹ rìn nínú èso ti ẹ̀mí, ẹ rìn nínú ìfẹ́, ẹ dáríjì àwọn èèyàn, ẹ ní sùúrù pẹ̀lú àwọn èèyàn, ẹ ṣe dáadáa sí àwọn èèyàn, ẹ sì ran àwọn èèyàn lọ́wọ́. Kò sí nǹkan tó máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀ ju ìgbà tí ẹ bá fún wọn ní àkókò díẹ̀ tàbí owó tàbí ohunkóhun tó bá gbà. Báyìí ṣe mọ̀ á ní agbára láti ṣe eléyìí nítorí pé lóòótọ́, nítòótọ́, tí mo bá sọ fún yín ẹni tí ẹ jẹ́ gangan, ènìyàn ìyanu nìyín tí a ti di àtúndá nínú Kristi Jésù. Ẹ ti di àtúnbí. Bíbélì sọ nínú ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 10 pé kí ẹ lè máa ṣe àwọn iṣẹ́ tí Ọlọ́run ti ṣe tẹ́lẹ̀ síwájú ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ àkókò. Ọlọ́run tún wa dá láti dàbí Kristi, láti ṣe àwọn nǹkan rere tí ó ti ṣe. Ẹ ní ìfẹ́ inú nínú yín láti hùwà gidi. Ẹ ní ìfẹ́ inú nínú yín láti ran àwọn èèyàn lọ́wọ́. Èmi náà ní, ṣùgbọ́n a tún ní ẹran ara. A tún ní alátakò kan tó máa ń dojúkọ wá. Ọlọ́run máa ń ṣiṣẹ́ nípasẹ̀ ẹ̀mí wa, èṣù máa ń ṣiṣẹ́ nípasẹ̀ ẹran ara wa. Torí náà bí Ọlọ́run ṣe ń gbìyànjú láti tì wá láti ṣe nǹkan tó tọ̀nà, ọ̀tá ńlá kàkà lòdì sí wa. Ó ń gbìyànjú láti jẹ́ ká láhùn ká sì ní ìmọ̀tara ẹni nìkan. Bí mo dẹ̀ ṣe sọ láàárọ̀ yìí, a ní láti gbógun ti ìmọ̀tara ẹni nìkan. Báyìí mo gbàgbọ́ wípé Ọlọ́run máa ń gbà sí orí gidi nígbà tí a bá ṣe àwọn èèyàn báṣubàṣu.
Mo sì lè sọ fún yín pé àìbá àìní kan pàdé tí ẹ lè bá pàdé, tí ẹ gbàgbọ́ pé Ọlọ́run darí yín láti bá pàdé, tí ẹ ò sì ṣe ìyẹn ní ṣíṣe èèyàn báṣubàṣu. A ò ní láti ṣe àwọn èèyàn báṣubàṣu ní gbangba. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan a lè ṣe èèyàn báṣubàṣu ní ìkọ̀kọ̀ nípa kíkàn má ṣe nǹkan tí a lè ṣe tí a bá máa ṣe. Kò dá lórí gbogbo àwọn ẹlòmíràn. Ọwọ́ wa ni ó kù sí. Nígbà tí mo bá sì ń sọ̀rọ̀ nípa ríran àwọn èèyàn lọ́wọ́, mi ò sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ya ọ̀lẹ tí wọn ò sì fẹ́ ṣiṣẹ́ o. Mi ò sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n kàn fẹ́ máa tọrọ jẹ lọ́wọ́ àwọn ẹlòmíràn. Mò ń sọ̀rọ̀ nípa àwọn èèyàn tí wọ́n jẹ́ aláìní. Mò ń sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ń sa gbogbo ipá wọn tàbí àwọn tí wọ́n kàn jẹ́ aláìmọ̀kan tí wọn ò sì mọ̀ ju ìyẹn lọ. Wọ́n ti kó ara wọn sínú àwọn ipò burúkú kọ̀ọ̀kan. Ẹ sì jẹ́ kí n sọ nǹkan kan fún yín, gbogbo èèyàn tí a bá ràn lọ́wọ́ ò ní láti yẹ fún un. Nítorí pé Ọlọ́run ò kì í dúró fún ẹnìkan láti yẹ fún ìrànlọ́wọ́ rẹ̀ kí ó tó ràn wọ́n lọ́wọ́. Àánú ń borí ìdájọ́. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Nígbà tí a bá sì bẹ̀rẹ̀ sí ní dá àwọn èèyàn lẹ́jọ́ nípa bóyá wọ́n yẹ tàbí wọn ò yẹ fún ìrànlọ́wọ́, a jẹ́ pé a ti pa ìrìn ìfẹ́ tì, kò sì ṣeé ṣe láti nífẹ̀ẹ́ wọn. Nǹkan tí mo sì ń sọ fún yín ní òpin ọ̀sẹ̀ yìí, bẹ́ẹ̀ ni ó ń ran àwọn ẹlòmíràn lọ́wọ́, ṣùgbọ́n ju ẹnikẹ́ni lọ ó ń ran àwa lọ́wọ́. Kò sí nǹkan tó lágbára jù tàbí tó dáa jù tí a lè ṣe ju ká ran àwọn ẹlòmíràn lọ́wọ́ lọ. Láti ní ìwà ìránṣẹ́. Nígbà tí mo bá sì ní ìwà ìránṣẹ́, mò ń sọ̀rọ̀ nípa ìwà kan, ìwà tí ó sọ pé mi ò dáa ju ẹnikẹ́ni lọ. Mo dára bí gbogbo àwọn yòókù, ṣùgbọ́n mi ò dára ju gbogbo àwọn yòókù lọ. Gbogbo wa la jẹ́ ọ̀kan nínú Kristi. Mi ò sì dára jù láti ṣe ohunkóhun tí ó nílò ṣíṣe. Bẹ́ẹ̀ ni mo lè ràn yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni mo lè gbà yín níyànjú. Bẹ́ẹ̀ ni mo lè dáríjì yín lẹ́ẹ̀kan sí i nítorí pé Ọlọ́run ti dáríjì mí lẹ́ẹ̀kan sí i. Àmín. Báyìí, nítorí pé Ọlọ́run máa ń gbà sórí gidi bí a bá ṣe hùwà sí èèyàn tàbí bí a ò bá ṣe hùwà sí èèyàn, ẹ jẹ́ ká wo Mátíù orí 25. Kí á sì gbìyànjú gidi láti gba ìṣípayá tó tún jinlẹ̀ díẹ̀ sí nínú àwọn nǹkan tí ìwé mímọ́ ń sọ. Bó tilẹ̀ jẹ́ pé mo mọ̀ pé bóyá ẹ ti gbọ́ wọn rí tí ẹ bá ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa Bíbélì. Ó sì tọ́ láti tún wọn wò lálẹ́ yìí lẹ́ẹ̀kan sí i. Mátíù orí 25 ẹsẹ̀ 31. Nígbà tí ọmọ ènìyàn bá yọ nínú ìgúnwà rẹ̀, nínú ọlá ńlá rẹ̀, pẹ̀lú gbogbo àwọn áńgẹ́lì, nígbà náà ni yóò jókòó lórí ìtẹ́ ògo rẹ̀. Gbogbo àwọn orílẹ̀-èdè yóò péjọ níwájú rẹ̀ fún ìdájọ́, yóò wá yà wọ́n sọ́tọ̀ọ̀tọ̀ láàrin ara wọn bí olùṣọ́ àgùntàn tí í ya àwọn àgùntàn sọ́tọ̀ kúrò lára àwọn ewúrẹ́. Báyìí, àwọn àgùntàn àti ewúrẹ́ wọ́n ní ìwà méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn ewúrẹ́ lágídígidi. Ó rọrùn láti darí àwọn àgùntàn. Yóò sì mú kí àwọn àgùntàn wá sí ọwọ́ ọ̀tún rẹ̀, ṣùgbọ́n àwọn ewúrẹ́ sí ọwọ́ òsì. Nígbà náà ni ọba yóò sọ fún àwọn tí ọwọ́ ọ̀tún pé, ẹ wá èyí tí bàbá mi ti bùkún tó ti fún ní ojú rere, tí Ọlọ́run sì ti yàn fún ìgbàlà ayérayé, ẹ wá jogún ìjọba tí a ti pèsè sílẹ̀ fún yín kí a tó dá ayé. Nítorí nígbà tí ebi ń pa mí, ẹ fún mi ní oúnjẹ. Nígbà tí òǹgbẹ ń gbẹ mí, ẹ fún mi ní omi mu. Nígbà tí mo jẹ́ àlejò, ẹ gbà mí sílé pẹ̀lú ara yín, ẹ gbà mí sínú ilé yín, ẹ sì ṣe àjò mi. Nígbà tí mo wà ní ìhòhò, ẹ daṣọ bò mí. Nígbà tí mo ṣàìsàn, ẹ wá wò mí, ẹ sì ràn mí lọ́wọ́, ẹ sì ṣe ìtọ́jú mi. Nígbà tí mo wà lẹ́wọ̀n, ẹ wá sọ́dọ̀ mi. Nígbà náà ni àwọn olódodo yóò dáhùn pé, Olúwa, nígbà wo ni a rí ọ tí ebi ń pa ọ́? Nígbà wo ni a rí ọ tí òǹgbẹ ń gbẹ ọ́? Nígbà wo ni a rí ọ bí àjèjì? Nígbà wo ni a rí ọ tí o ṣàìsàn tàbí tí o wà lẹ́wọ̀n? Ó bá dáhùn pé níwọ̀n ìgbà tí ẹ ti ṣe fún ọ̀kan nínú àwọn arákùnrin mi tí ó kéré jùlọ, èmi gangan ni ẹ ṣe é fún. Mo kàn ní láti jókòó síbí kí n sì ronú nípa ìyẹn fún ìṣẹ́jú kan. Tí ẹ bá ti ṣe fún ìkan nínú àwọn arákùnrin mi tí ó kéré jùlọ, ẹ ti ṣe é fún mi. Ṣé ẹ mọ̀ mo máa ń mú àwọn nǹkan wọ̀nyí ní ọ̀kúnkúndùn? Ṣé ẹ sì mọ̀ mo rò pé bí ọdún 12 sẹ́yìn, mo sọ wípé ṣé ẹ mọ̀ nǹkan, a ní láti máa ṣiṣẹ́ nínú àwọn ẹ̀wọ̀n. Torí náà, a ṣètò ẹgbẹ́ ẹ̀wọ̀n kan. Iṣẹ́ wọn látàárọ̀ dalẹ́ sì ní láti lọ sínú àwọn ẹ̀wọ̀n, láti inú túbú dẹ́nu túbú. Tí wọ́n bá gbà wọ́n láàyè ní ọ̀pọ̀lọpọ̀ ibi wọ́n máa ń ṣe ìyẹn. Ẹ sọ fún àwọn ẹlẹ́wọ̀n pé Ọlọ́run nífẹ̀ẹ́ yín, a máa ń kọ àtẹ̀jíṣẹ́ sí wọn látọ̀dọ̀ wa. A fẹ́ fi àwọn ìwé mi sínú àwọn túbú náà kí àwọn èèyàn bá lè ní ìyìn rere. Wọ́n sì sọ fún wa nínú àwọn ẹ̀wọ̀n náà wípé ẹ ò lè fún wọn ní àwọn nǹkan ẹ̀mí kankan tí ẹ ò bá kọ́kọ́ fún wọn ní àwọn nǹkan ojúkorojú. Torí náà, a fún wọn ní ọṣẹ kan, ìgò ọṣẹ ìfọrun kan, àti kan nínú àwọn ìwé mi, àti àtẹ̀jíṣẹ́ kan tó sọ fún wọn bí a ṣe nífẹ̀ẹ́ wọn tó. Ní ìkóríta yìí gangan sì rèé, a ti fi Àwọn ìwé mi tó tó 1.5 mílíọ̀nù sínú àwọn ẹ̀wọ̀n káàkiri àgbáyé. A sì ti ní àwọn ìjẹ́rìísí tí wọn ò ṣe é gbàgbọ́ rárá àti rárá. Mi ò nílò àkókò náà láti sọ wọ́n fún yín, ṣùgbọ́n ó kàn gbayì gidi gan ni o. Nǹkan tí Ọlọ́run ń ṣe nípasẹ̀ ọṣẹ ìfọrun yẹn, ọṣẹ ìwẹ̀ náà, àtẹ̀jíṣẹ́ náà àti ìwé náà. Ẹ lè sọ pé nígbà táwọn èèyàn bá wà nínú túbú, ẹ ní àwọn èèyàn tí wọ́n wà nínú ìgbèkùn. Níwọ̀n ìgbà tí wọn ò sì ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti ṣe. Tí ẹ bá fi ìwé sí ọwọ́ wọn, ó ṣeé ṣe gidi pé wọ́n máa kà á. Mo mọ̀ pé gbogbo wọn ò kí ń kà á, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń kà á. Torí náà ni mo máa ń mú àwọn nǹkan wọ̀nyí ní ọ̀kúnkúndùn. Mo gbàgbọ́ pé tí Jésù bá sọ pé ẹ má gbàgbé àwọn tí wọ́n wà ní ẹ̀wọ̀n nígbà náà, a ò kàn gbọ́dọ̀ pa wọ́n tì kí á sì gbàgbé wọn nítorí pé wọ́n rú òfin kan àti pé bóyá wọ́n ṣe àṣìṣe tó burú gidi. Nítorí pé a ní láti rántí wípé wọ́n ṣì ṣe é rà padà, wọ́n dẹ̀ ṣì nílò ẹnìkan láti bìkítà nípa wọn. Àbá ó yá o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń wá iṣẹ́ ìránṣẹ́, ṣùgbọ́n mo máa ń wòye lóòótọ́ bóyá àwọn èèyàn ń wá iṣẹ́ ìránṣẹ́ ni tàbí wọ́n kàn ń wá pẹpẹ kan. Báyìí ó ṣẹlẹ̀ pé a pè mí sínú iṣẹ́ ìránṣẹ́ ti gbangba níbi tí mo ti ní pẹpẹ kan. Ṣùgbọ́n mo ti ṣe oríṣiríṣi àwọn nǹkan kí n tó dé ìkóríta yìí tí kò ní nǹkan kan ṣe pẹ̀lú eléyìí. Mo kọ́ ẹ̀kọ́ Bíbélì nílé fún ọdún 5. Wọn ò sì sanwó fún mi fún ìyẹn. Mo ti fi iṣẹ́ àṣedalẹ́ sílẹ̀ láti gbáradì fún nǹkan tí mo rò pé Ọlọ́run ń pè mí láti ṣe. Tí ṣẹ́ mọ̀, ní ìdajì àkókò náà mo rò pé orí mi ti dàrú ni, ṣùgbọ́n ó le gidi nínú ọkàn mi débi pé mo ní láti ṣe. Nígbà tí mo sì fi iṣẹ́ àṣedalẹ́ yẹn sílẹ̀, èmi àti Dave ò tiẹ̀ ní owó tó tó láti san àwọn gbèsè wa. Ṣíṣe ìrúbọ wà nínú ìyẹn, a sì ní láti gba Ọlọ́run gbọ́ fún ìyanu kọ̀ọ̀kan lọ́sẹ̀ kọ̀ọ̀kan. Bí mo dẹ̀ ṣe ṣiṣẹ́ ìránṣẹ́ fún àwọn tí wọ́n wà nínú ilé mi, wọn ò bá ti ràn wá lọ́wọ́, ẹnikẹ́ni ò ṣe bẹ́ẹ̀. Mi ò sì dá wọn lẹ́bi, Ọlọ́run ò fẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ ní ìkóríta yẹn ni, nítorí pé ìdánwò ni ó jẹ́ fún wa láti rí bóyá a kàn máa ṣe fún Ọlọ́run tí kì í ṣe fún nǹkan tá a rí gbà láti inú ẹ̀. Mo tún ilé àlùfáà mi ṣe. Mo dáhùn gbogbo àtẹ̀jíṣẹ́ wọn. A mú àwọn ọmọ wa lọ sójú títì nísàlẹ̀ St. Louis láràárọ̀ ọjọ́ Sátidé nígbà òtútù. A sì máa pín àwọn ìwé ìyìn rere. Nígbà ooru kan, mo ní ẹgbẹ́ àwọn obìnrin kan. A sì fi ìwé ìyìn rere 10,000 sábẹ́ gíláàsì iwájú àwọn ọkọ̀ tó wà láwọn ibi ìgbọ́kọ̀sí. Nítorí ìyẹn sì rèé, àwọn alàgbà ìjọ bá mi wí nítorí wípé mi ò gba ààyè lọ́wọ́ wọn. Mi ò mọ̀ pé mo ní láti gba ààyè láti gbìyànjú láti jẹ́ kẹ́nìkan nígbàlà. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbà tẹ́ bá jáde láti gbìyànjú láti ṣe nǹkan kan tó dáa, ẹ máa ní àtakò díẹ̀ láti ọ̀dọ̀ ọ̀tá. Ṣùgbọ́n mo ti túbọ̀ ń tẹ̀síwájú. Òótọ́ sì ni pé báyìí mo ti ní pẹpẹ kan, ṣùgbọ́n mi ò bẹ̀rẹ̀ níbẹ̀. Ẹ má dààmú nípa níní pẹpẹ kan àti wíwà níwájú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ẹ kàn ṣe nǹkan kan láti ran ẹnìkan lọ́wọ́. Ohunkóhun tó bá wà níwájú yín láti gbé ọwọ́ yín lé, ẹ gbé ọwọ́ yín lé. Lẹ́yìn náà tí a bá ka eléyìí tó kù, eléyìí tí mi ò ní gba àkókò láti ṣe. Ó tẹ̀síwájú láti sọ pé, nígbà tí mo ṣàìsàn, ẹ ò yẹ̀ mí wò, nígbà tí ebi ń pa mí, ẹ ò fún mi ní oúnjẹ. Nígbà tí mo nílò yín, ẹ ò wá. Ẹ ìgbà wo ni a ò ṣe yẹn? Tí ẹ ò bá ti ṣe sí eléyìí tó kéré jù nínú àwọn arákùnrin mi, nígbà náà ẹ ò ṣe sí mi. Inú mi sì dùn pé a rí apá méjèèjì. Nígbà tí ẹ bá ṣe, ẹ ń ṣe fún mi. Nígbà tí ẹ ò bá ṣe, ẹ ò ṣe sí mi ni. A ní láti rìn nínú ìfẹ́, kì í ṣe ká kàn máa sọ̀rọ̀ nípa ìfẹ́. Ó rọrùn láti wàásù nípa ìfẹ́. Ó rọrùn gidi fún yín láti jókòó síbí kí ẹ sì gbọ́ àwọn ẹ̀kọ́ yìí. Kí ọkàn yín sì gbà ẹ́ dàbí bẹ́ẹ̀ ni ẹ̀yin Ọlọ́run, mo máa ra ìgbọ̀wọ́ náà, mo tiẹ̀ tún lè ra ìwé náà, ẹ ò lè sọ o. Mo lè béèrè fún àwọn ẹ̀kọ́ láti inú ìpàgọ́ náà, kò dá mi lójú torí pé àwọn èèyàn kì í sábà ṣe é. Ṣé ẹ mọ̀, wọn ò kí ń fi bẹ́ẹ̀ ra àwọn nǹkan bí eléyìí. Ó máa ń ru ìbínú dìde nínú mi, ṣùgbọ́n wọn ò kí ń ṣe é. Inú máa ń bí mi gidi nípa rẹ̀. Inú máa ń bí mi pé àwọn èèyàn ò mọ nǹkan tí wọ́n nílò lóòótọ́. Mo ti ń ṣe eléyìí pẹ́ tó, tí ẹ bá sì ní ìgbẹ́kẹ̀lé nínú mi rárá, kò bá jẹ́ kékeré kan. Ẹ jẹ́ kí n sọ fún yín wípé ọ̀nà kan ṣoṣo tí ẹ fi lè ní ayé ìdùnnú tó lágbára ní tí ẹ bá gbé ara yín kúrò nínú ọkàn yín kí ẹ sì ṣe nǹkan kan fún ẹlòmíràn. Kò kàn ju báyẹn lọ. Ẹ gbé ara yín kúrò nínú ọkàn yín kí ẹ sì ṣe nǹkan kan fún ẹlòmíràn. Ẹ rìn nínú ìfẹ́. Éfésù orí 2 ẹsẹ̀ 5 ló sọ bẹ́ẹ̀. Ẹ sì rìn nínú ìfẹ́. Ẹ má kàn máa sọ̀rọ̀ nípa ìfẹ́, ṣùgbọ́n ẹ rìn nínú ìfẹ́. Ṣé ẹ mọ̀, a lè rí ìfẹ́. A lè mọ̀ ọ́ lára. A sì ní láti rí i dájú pé ìfẹ́ wa jẹ́ ògidì. Ó sì máa ń jẹyọ ní oríṣiríṣi àwọn ọ̀nà. Ẹ jẹ́ kí a gba àkókò díẹ̀ láti ka ìwé Kọ́ríńtì kìíní àwọn ẹsẹ̀ 8 àkọ́kọ́. Gbogbo ìgbà tí ẹ bá ní sùúrù, ẹnìkan ń rí ìfẹ́ ni.
Tí wọn ò bá sì mọ nǹkan tí ìfẹ́ jẹ́, ó ń tù wọ́n lára láti rí ìyẹn. Tí wọ́n bá sì mọ̀ pé Krìstẹ́nì ni yín, tí ẹ sì fi sùúrù hàn wọ́n, ìyẹn ń fi dá wọn lójú pé ẹ jẹ́ nǹkan tí ẹ sọ pé ẹ jẹ́ lóòótọ́. Ẹ̀yin mélòó ni ẹ ò kàn fi bẹ́ẹ̀ ní sùúrù? Àbá nígbà tí ẹ bá ní láti gbà fún nǹkan kan, ẹ má ṣe báyìí. Ó dáa ẹ, mo ti sọ tẹ́lẹ̀ láàárọ̀ yìí pé bóyá ìyẹn máa jẹ́ ibi ńlá kan tí mo kù sí. Ṣùgbọ́n mò ń dàgbà ní apá yẹn. Mo sì máa sọ nǹkan fún yín, a ní láti kọ́ láti ní sùúrù. Mo rántí àwọn ọjọ́ ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìrìn àjò mi pẹ̀lú Ọlọ́run nígbà tí mi ò mọ nǹkan kan tí ó sì ń gbìyànjú láti kọ́ mi ní gbogbo nǹkan. Mò ń sọ nǹkan fún yín, tí olùtajà kan bá wà níbikíbi nínú ìlú tó máa ń yọ́ gínígíní, mo máa mú wọn ni o. Mi ò sì fẹ́ kí nǹkan kan yọ́ gínígíní, mo fẹ́ wọnú ibẹ̀ kí n jáde síta. Kí n délé kí n sì lọ sórí nǹkan mi tó kàn. Àti pé kó wá ṣẹlẹ̀ pé kò sí iye owó lórí àwọn nǹkan tí mo rà, tàbí pé òṣìṣẹ́ náà ṣẹ̀ṣẹ̀ dé tí kò sì ní mọ nǹkan tó ń ṣe. Ṣé ẹ sì máa ní àwọn ọ̀nà wa kódà tí a ò bá la ẹnu wa? A lè fi hàn nípasẹ̀ ojú wa tàbí bí a ṣe ń ṣe ní ara wa. Àní lóòótọ́. Ní gbogbo ìgbà náà a wọ òkúta iyebíye wa tí a lẹ Jésù mọ́. Àbá ẹ mọ nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa gangan o. Kọ́ríńtì kìíní orí 13 ẹsẹ̀ 1, ń bá a lè sọ oríṣiríṣi èdè tí ènìyàn ń fọ̀, kódà kí n tún lè sọ ti àwọn áńgẹ́lì. Bí n kò bá ní ìfẹ́, kí ni ìfarajìn nípa ti ẹ̀mí yẹn tí ó wá láti inú ìfẹ́ Ọlọ́run fún wa àti nínú wa? Bí idẹ tí ń dún lásán ni mo rí, tàbí páànù tí ń hani létí bí agogo. Ẹ̀yin mélòó lẹ máa ń fèdè fọ̀? Ó dà ẹ́, tí a bá ń fèdè fọ̀, tí a ò sì ní ìfẹ́, nígbà náà aláriwo lásán ni wá. Lẹ́yìn náà ó sọ pé tí ẹ bá ní agbára wòólì àti ọ̀pọ̀lọpọ̀ ìgbàgbọ́ tí ó gbóná tó bẹ́ẹ̀ tí ó lè ṣí òkè ní ìdí tí ẹ ò sì ní ìfẹ́ kankan, nígbà náà ò jámọ́ ẹnikẹ́ni. Ẹsẹ̀ kẹta. Ǹ bá kó gbogbo ohun tí mo ní kí n fi tọrẹ fún àwọn aláìní, kódà kí n fi ara mi rú ẹbọ sísun, kí n bá lè gba ògo. Bí n kò bá ní ìfẹ́, kò ṣe àǹfààní kankan fún mi. Torí náà ó sọ pé tí a bá tiẹ̀ ń ṣe nǹkan tó dáa ṣùgbọ́n tí à ń ṣe kí wọ́n bá lè rí wa tàbí kí wọ́n lè ronú dáadáa nípa wa. Ẹnìkan sọ eléyìí sí mi lónìí, mo sì rò pé gbólóhùn tó dáa gidi ni. Mo lè fi fún ni kí n sì má nífẹ̀ẹ́, ṣùgbọ́n mi ò lè nífẹ̀ẹ́ kí n sì má fi fún ni. Àmín, ìyẹn dáa gan ni. Ẹsẹ̀ kẹrin báyìí a ti débi àwọn ìwà ìfẹ́. Ìfẹ́ máa ń faradà nǹkan, ó sì máa ń ní sùúrù, ó sì máa ń ṣoore. Ìfẹ́ ò kì í ṣe ìlara tàbí jowú, kò kì í gbéraga tàbí fọ́nu rárá, kò kì í fi ara rẹ̀ hàn pẹ̀lú ìgbéraga, kò kì í gbọ́n lójú ara rẹ̀, ṣe ìgbéraga tàbí fojú tẹ́ńbẹ́lú ẹlòmíràn. Ìfẹ́ ò kì í rí ẹni fín, kì í hùwà aláìlẹ́kọ̀ọ́, kò kì í hùwà tí kò lẹ́tọ̀ọ́ rárá. Ìfẹ́ ìyẹn ìfẹ́ Ọlọ́run nínú wa, tó jẹ́ pé ìyẹn jẹ́ irú ìfẹ́ tí Ọlọ́run sọ pé kí á fún ayé, kì í ṣe irú ìfẹ́ ti ènìyàn, ṣùgbọ́n ìfẹ́ ti Ọlọ́run eléyìí tí ó ti fi fún wa ní ọ̀fẹ́ nípasẹ̀ oore ọ̀fẹ́ rẹ̀. Ọlọ́run ń retí pé kí á fúnni ní ìyẹn. Kò kí ń tẹnumọ́ ìfẹ́ tirẹ̀ tàbí ọ̀nà tirẹ̀ nìkan. Kò kí ń wá ti ara rẹ̀ nìkan. Kò kí ń kanra tàbí bínú tàbí kórìíra. Kò kí ń ṣe àkọsílẹ̀ ibi tí àwọn èèyàn ti ṣe sí i. Ṣé olùṣírò owó tó dáa ni yín? Ṣé ẹ lè ka gbogbo nǹkan burúkú tí gbogbo èèyàn bá ṣe kí ẹ sì rántí ẹ̀ fún 20 ọdún? Mo sì nífẹ̀ẹ́ apá ibí yìí. Kò kí ń fi nǹkan burúkú ṣe ayọ̀ tàbí nǹkan àìṣòdodo. Ṣùgbọ́n ó máa ń yọ̀ nígbà tí òtítọ́ bá tayọ. Ìfẹ́ máa ń farada gbogbo nǹkan àti ohunkóhun tó bá wá, ó máa ń ṣetán nígbà gbogbo láti gba nǹkan tó dáa jù nípa èèyàn gbọ́. Mo rò pé ìyẹn jẹ́ apá ìfẹ́ kan tó tóbi jùlọ. Ó máa ń sábà ṣetán láti gba nǹkan tó dáa jù gbọ́, kì í ṣe láti gba eléyìí tó burú jù gbọ́. Ó lè fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà tí a bá kàn máa yàn láti gba eléyìí tó dáa jù nípa ènìyàn gbọ́ nínú ipòkípò, dípò kíkàn gba eléyìí tó burú jù gbọ́. Ìfẹ́ ò kì í kùnà, kò kì í ṣá, kò kì í sá lọ. A ní láti kọ́ bí a ṣe lè rìn nínú ìfẹ́. Ẹ jẹ́ ká wo Lúùkù orí 10, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 30.
Ìtàn nípa ọkùnrin ará Samaria. Bí Jésù ṣe mú ọkùnrin náà dání, ó dá a lóhùn pé ọkùnrin kan ti Jerúsálẹ́mù lọ sí Jẹ́ríkò ní ó bá bọ́ sí ọwọ́ àwọn ọlọ́ṣà, wọ́n gba aṣọ lára rẹ̀ àti ohun ìní rẹ̀, wọ́n lù ú, wọ́n bá fi sílẹ̀ láì bìkítà nígbà tí ó fẹ́rẹ̀ kú tán. Bí ó ṣe ṣẹlẹ̀ báyìí, àlùfáà kan tí ó ń bọ̀ ṣe kòǹgẹ́ rẹ̀ ní ojú ọ̀nà náà, ṣùgbọ́n nígbà tí ó rí i, ó gba òdìkejì ojú ọ̀nà náà kọjá lọ. Àlùfáà ó dájú pé ó ń gbìyànjú láti lọ sílé ìjọsìn ni. Ábà ó yà. A gbọ́dọ̀ ní òye eléyìí dáadáa. Ọ̀gbẹ́ni kan rèé tí wọ́n ti lù pa. Ó sùn sílẹ̀ ní ẹ̀gbẹ́ ọ̀nà, ẹ̀jẹ̀ ń yọ lára ẹ̀. Ọkùnrin ẹlẹ́sìn kan. Ní tòótọ́ ẹ̀ ń gbáradì láti rí i pé àwọn ọkùnrin ẹlẹ́sìn méjì ni. Wọ́n gba ẹ̀gbẹ́ ẹ̀ kọjá, wọn ò sì ṣe nǹkan kan láti ràn lọ́wọ́. Bákan náà ni ọmọ Léfì kan nígbà tí òun náà dé ibẹ̀ tí ó rí, ó gba òdìkejì ọ̀nà náà kọjá lọ. Ṣùgbọ́n ará Samaria kan tí ó ń gba ọ̀nà yìí kọjá lọ dé ọ̀dọ̀ ọkùnrin náà. Nígbà tí ó rí i, àánú ṣe é gidi, ó sì káàánú ọkùnrin náà. Àánú rẹ̀ ṣe é, àánú rẹ̀ ṣe é láti ṣe nǹkan kan. Ó bá lọ sọ́dọ̀ rẹ̀, ó fi òróró àti ọtí wáìnì sí ojú ọgbẹ́ rẹ̀, ó sì fi aṣọ wé e. Ó gbé ọkùnrin náà ka orí kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ tí ó gùn, ó gbé e lọ sí ilé èrò níbi tí ó ti ṣe ìtọ́jú rẹ̀. Nígbà tí ó di ọjọ́ kejì, ó yọ owó iṣẹ́ ọjọ́ méjì, ó fi fún olùtọ́jú ilé èrò, ó ní ṣe ìtọ́jú rẹ̀. Ohun tí o bá ná lé e lórí, nígbà tí mo bá padà dé, n ó san ìyẹn náà padà fún ọ. Báyìí oríṣiríṣi àwọn nǹkan ló wà tí mo fẹ́ràn nípa eléyìí. Kò fi ààlà sí nǹkan tí ó ṣetán láti yọ jáde láti fi ran ọkùnrin náà lọ́wọ́. Ohunkóhun tí ó bá gbà, nǹkan tí mo máa ṣe nìyẹn. Iye àkókò tí kò bá gbà, bẹ́ẹ̀ ni iye àkókò tí màá fi náwó. Kò mọ̀ rí o. Ọkùnrin náà ò jẹ́ nǹkan kan sí rárá. Ju wípé àánú rẹ̀ ṣe é lọ, ó sì káàánú rẹ̀. Ó hàn pé ọkùnrin náà lọ síbì kan ni, nítorí pé ó fi ọkùnrin náà sílẹ̀ níbẹ̀, tó sì ní báyìí ìwọ ṣe ìtọ́jú rẹ̀ tí màá fi padà dé. Torí náà bóyá ó ń kánjú láti dé ibì kan ni, ṣùgbọ́n ó sì dúró, ó ní ètò kan. Ó ní nǹkan kan ní ọkàn rẹ̀ tí ó fẹ́ ṣe, ṣùgbọ́n ó dúró, ó sì ràn lọ́wọ́. Báyìí ṣe máa ń fi nǹkan kan sí ẹnu ọ̀nà ilé ìtura wa tí ó sọ wípé mo fẹ́ dá wà, ẹ jọ̀ọ́ ẹ má yọ mí lẹ́nu. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lóde òní ló ní ìkan lórí ayé wọn. Ẹ jọ̀wọ́ ẹ má yọ mí lẹ́nu. Mo ní ètò kan. Mò ń lọ sílé ìtajà. Ìdínwókù ńlá kan wà. Mi ò lè dúró láti ṣe nǹkan kan fún yín báyìí. Mo ní láti débi ìdínwókù yìí. Mo fẹ́ lọ jẹ oúnjẹ ọ̀sán, ebi ń pa mí. Rárá, mi ò lè bá yín sọ̀rọ̀ ní ìsìn, mi ò lè jẹ́ kẹ́ dààmú mi ní ìsìn. Àní ó kàn ṣe mí bí ẹni pé ebi ti fẹ́ pa mí pa, mo ní láti lọ o. Ẹ má yọ mí lẹ́nu, ẹ má dà mí láàmú. Mo ní ètò kan, mò ń kánjú. Nǹkan kan ni láti fi irú nǹkan báyìí kọ́ ẹnu ilẹ̀kùn ilé ìtura yín. Nǹkan mìíràn ni láti fi ìkan kọ́ ayé yín. Tí ẹ bá sì ní ìkan tí ẹnikẹ́ni ò lè rí lórí ayé yín, mò ń pè yín níjà pé kí ẹ yọ́ dànù lálẹ́ yìí, kí ẹ sì ṣe ìpinnu tuntun kan nípa bí ẹ ṣe máa gbé. Báyìí, ṣé ẹ mọ̀ mọ́ ìyàtọ̀ tó wà nínú pípa àtẹ́wọ́ lóòótọ́ àti pípa àtẹ́wọ́ bákanbákan? Àti pé ìyẹn sì dá ẹ ò ní láti pàtẹ́wọ́ mọ́, ṣùgbọ́n ṣé ẹ mọ̀ mo máa ń kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan nípa títẹ́tí gbọ́ àwọn àtẹ́wọ́ náà. Mo ti mọ nǹkan tó ń lọ nínú ọkàn yín nígbà tí mo bá sọ ìyẹn. Ó dàbí mi ò ní láéláé dé ibì kankan tí mo bá ní láti dúró kí n sì ràn gbogbo àwọn èèyàn tí wọ́n bá nílò ìrànlọ́wọ́ lọ́wọ́. Àní orí mi ò. Ẹ̀yin nǹkan náà rèé, mo kàn ń sọ fún yín pé kí ẹ jẹ́ kí ẹ̀mí mímọ́ darí yín ni. Kò sí ẹni tó lè ṣe gbogbo nǹkan, ṣùgbọ́n lápapọ̀ a lè ṣe gbogbo nǹkan tó nílò ṣíṣe. Kò sí kankan nínú wa tó lè ṣe gbogbo nǹkan. Ṣùgbọ́n nǹkan náà rèé, Ọlọ́run ò ní fi sí yín lọ́kàn láti ṣe é tí kò bá tọ̀nà fún yín láti ṣe é. Kò ní sọ fún yín pé kí ẹ ṣe gbogbo nǹkan. Ọlọ́run ò ní sọ fún yín pé kí ẹ pa ara yín, kí ẹ sì lu ara yín pa, kí ẹ sì má tọ́jú ara yín, kí ẹ sì má fiyè sí ìdílé yín, kí ẹ sì má fiyè sí ìlera yín. A ní láti dúró nínú ṣíṣe àkíyèsí. A ní láti mọ ẹni tí èṣù ń lò láti gbìyànjú láti jí àkókò wa lọ. Ṣùgbọ́n a tún ní láti mọ ìgbà tí Ọlọ́run bá ń fọwọ́ tọ́ ọkàn wa tó sì ń sọ pé mo nílò rẹ nínú ipò yìí. Tí ẹ bá ní àmì má yọ mí lẹ́nu, mi ò fẹ́ lọ́wọ́ sí lórí ayé yín. Nígbà náà ẹ jọ̀ọ́ ẹ ṣe ìpinnu lálẹ́ yìí láti yọ́ dànù. Kẹ́ sì sọ fún Ọlọ́run pé Ọlọ́run, mo fẹ́ kí o mọ̀ tí o bá nílò mi ní òní, mo wà nílẹ̀ fún ọ. Ètò mi nìyí, ṣùgbọ́n ètò mi kù sí ọwọ́ rẹ. O lè jẹ́ kí ó ṣiṣẹ́ tàbí o lè dá dúró. Ábà, ṣé ẹ máa bẹ̀rẹ̀ sí ní ṣe ìyẹn?
Ṣé ẹ ní àmì má yọ mí lẹ́nu tí ẹnikẹ́ni ò lè rí tí a fi kọ́ ayé yín? Ṣé ẹ mọ̀ ayọ̀ yín máa pọ̀ sí tí ẹ bá jẹ́ kí Ọlọ́run dá ètò yín dúró, kí ẹ sì lu àkókò láti nífẹ̀ẹ́ àwọn ẹlòmíràn. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.